TV. Wọ́n ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣé wọ́n ń nájà, ṣé wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Abala ojú ọjà rèé lórí ètò Ṣọ́wọ́nyá láti ìkànnì Kaftan Television Yorùbá. A wá láti wá fi ọ̀rọ̀ wá àwọn ará ọjà lẹ́nu wò lórí bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ nílẹ̀ yìí. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tèmi. Ẹ máa bá mi ká lọ bí mo ti ń wọnú ọjà lọ.
Orúkọ mi ni Mama Fatima. Orúkọ tí wọ́n mọ̀ mí sí ni Mama Never. Mo ń ta materials, à ń ta crepe, à ń ta London materials, à ń ta hijab materials, then à ń ta cotton and sewing materials. And to be frankly speaking, gaskiya, tá a bá máa sọ òótọ́ ọ̀rọ̀, ó wọ́n sí ni, because iye tá a fi ń ra materials ní as of 4 years ago sí ìsìn, ó ti wọ́n. Owó tá a fi ń gbé bóyá two bale nígbà yẹn, a fi ń gbé one bale báyìí. Actually, every gbogbo nǹkan wọ́n, even foodstuff ó wọ́n. So depend táwọn èèyàn ṣe ń consume ẹ̀ nígbà yẹn kò dàbí ìsìn, because àwọn èèyàn máa fẹ́ wò pé, ah, ok, kí n tó ra aṣọ, kí n tó ra gbá, kí n tó ra aṣọ, kí n tó rán, báwo ló ṣe máa lọ sí ẹ̀ mọ̀. Àwọn èèyàn máa fẹ́ think it, but ẹlòmíì máa wò pé, ah, at least, ah, ok, ẹ jẹ́ kí n lọ ra oúnjẹ táwọn ọmọ mi máa jẹ náà kí n tó sọ pé mo fẹ́ ra aṣọ tán máa wọ̀. Bó ṣe rí nìyẹn. Nǹkan tí mo kàn lè sọ ni pé kí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, kí wọ́n ṣíjú àánú, kí wọ́n wo àwa mẹ̀kúnnù, àwa tálákà, because a ní nǹkan kan lẹ́yìn pé ká jí láàárọ̀, ká ṣiṣẹ́, ká lọ sí iṣẹ́ òòjọ́ wa, ká wá daily bread wa. So tó máa ṣíjú àánú wa, tí wọ́n bá make everything easy for us, at least àwa náà máa lè ní tọ́rọ́kọ́bọ̀, little income tá a lè máa rí nínú ẹ̀ tó máa satisfy àwa náà.
Mariam ń ta àwọn bíi àwọn organic soaps, àwọn ingredient organic soap, àwọn ọṣẹ ọmọdé, mọ́jú, gbogbo ẹ̀, òrí, coconut oil, palm kernel oil, gbogbo ẹ̀ là ń tà. Ìyàtọ̀ wà ń bẹ̀ gidi gan torí ọjà ọdún tó kọjá ó sì cheap, èrè sì wà ń bẹ̀, but ìsìn à kàn manage ni o. Ọjà tí wọ́n gidi gan nísìnyí, ọjà tí wọ́n tí èsè kékeré. Tẹ́lẹ̀ òrí à ń ra bucket kan, à ń ra bíi 10,000, 15, ó yá ó di 15, but ìsinyìí bucket is now ₦25,000 báyìí, ₦25,000. Àwa tí ẹ ṣí torí pé lè tó wà èyí tá a ti ní tẹ́lẹ̀ ni, torí bí ọdún yìí ṣe bẹ̀rẹ̀ ni ló tún wọ́n sí. Èyí tó wà tẹ́lẹ̀, tẹ́ bá lọ síbòmí, kò sẹ́ni tí ń gé eléyìí báyìí, 50 50 naira là ń tà. Kò sẹ́ni tí ń gé òrí ₦50 mọ́ nísìnyí, kò sẹ́ni kankan tí ń gé òrí ₦50. Tẹ́lẹ̀ tí wọ́n bá wà lè bá wọn ta mẹ́ta ní ₦100, á tún fi míì sí gan, bọ̀ nísìnyí Ọyọ kan ₦50 ni. Tàbá tiwa tẹ́lẹ̀ gan, inú rọ́bà òun là máa ń dà sí, bọ̀ nísìnyí tí àwọn nǹkan tí wọ́n rọ́bà nísìnyí, tá a bá fẹ́ ra ró irú àwọn rọ́bà báyìí, àwa náà ṣe sínú rẹ̀. Tẹ́lẹ̀ a dozen of that rubber is 200, but nísìnyí ₦400 ní dozen. Wọ́n tún mọ expect tá a bá sì da ọṣẹ náà sínú rọ́bà yìí, ₦100 là ń tà. Wọ́n tún mọ nísìnyí tí rọ́bà ti wọ́n and everything, wọ́n tún expect pé àti rọ́bà àti everything ká tún mọ̀ tà ní ₦100 fàtà fi ń dì sínú mọ́jú náà tí wọ́n eléyìí báyìí ₦100 ni. Mọ́jú tẹ́lẹ̀ ₦20, ₦10, nísìnyí mọ́jú eléyìí ₦100 ni.
Orúkọ mi ni Ahmed Olórí Ẹran. Wọ́n gidi gan báyìí, ó wọ́n ju ti ọdún tó lọ lọ, àmọ́ bó ṣe wọ́n náà kò sí bí ẹ ṣe máa tajà tí ò ní rí tiẹ̀ náà ń bẹ̀. Bàbá understand, ẹran wọ́n gidi gan báyìí. Bí ọdún 3 sẹ́yìn ní ìsìn, a máa ń rí ẹran kan ní ₦15,000, ₦15,000, àmọ́ ní ìsìn ó ti di ₦25,000. Wọ́n sọ pé kò sẹ́ran nígbó mọ́, pé ẹran wọn, pé ibi tí ẹran wà jìnnàjìnnà ni, torí àwọn Boko Haram ní ò jẹ́ kán lè máa lọ síbi tí tẹ́tí ń kẹran wá rẹpẹtẹ. À ń complain, àmọ́ àná jó yé wọn pé tòun táà náà rà ní. Tó bá yẹ pé olóúnjẹ ló fẹ́ tà á, a máa ń gbó ní ₦100 naira.
₦100 tá a máa ń gé yẹn, a máa ń kà fún wọn ní mẹ́fà 500, 12 1,000. Tí ìbá èso lóúnjẹ tó ẹ pé gbogbo yẹn pẹ̀lú lọ́ọ̀kì ni. Ẹlòmíì lè wà alẹ́gẹ́ ní mẹ́fà fún 500, alẹ́gẹ́ méje fún yàn 500. Ó depend lórí bó bá ṣe wà ní. Gbogbo ẹ̀ náà, èmi ò lè dájọba lẹ́bi tó pé kí ni ìjọba ò sin màálù. N ò lè dájọba lẹ́bi, ìjọba ò sin màálù. Àmọ́ ọlá nǹkan tó yẹ kí ẹran náà wọ́n, ọlá pé tépo bá ti lè gbéra sókè díẹ̀ báyìí, ẹ̀ ń pé owó mọ́tò tó máa fi kó ẹran wá, wọ́n máa fowó lé tó pé epo ti wọ́n. Nǹkan tèmi rí ń bẹ̀ nìyẹn. Orúkọ mi ni Ahmed Olórí Ẹran.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyálájé, bàbá lọ́jà lórí bí ohun gbogbo ti ṣe wọ́n. Àrípò ohun gbogbo ló ti wọ́n ní àkókò, àfi kí Ọlọ́run kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé ohun tí wọ́n tà ní ọdún tó kọjá ó yàtọ̀ sí oye tí wọ́n ń tà ní àkókò yìí. Gẹ́gẹ́ bí àwọn ará ọjà ti sọ, wọ́n ní ohun tí àwọn ń tà ní àkókò yìí ó yàtọ̀ sí bí àwọn ti ń tà á ní ọdún tó kọjá, nítorí pé ohun tí wọ́n rà lọ́dún tó kọjá ó ti gbówó lórí ju bí wọ́n ti ṣe ń rà á lọ ní àkókò yìí. A rí pé kí Ọlọ́run kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tí èmi. Ẹ jẹ́ kí n fi àkókò yìí fà ilé dókítà Ọlámídé lọ́wọ́ ní ilé agbára.
Pẹ̀lú dókítà Ọlámídé, omi omi o, omi yàn mí o, ọgbọ́n, omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o.
Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn.